Ewele, ewele happen.
Ajasco, Ajasco.
Ọmọ yẹn mi. Mi ò wálé yọjú òfòrò ṣó wà lẹ̀.
I get some question yakata for you.
Ẹ̀ẹ́.
Oya, hit me.
9 plus 9 na wetin?
Ah, mo fọ́ láyé mi. Ó gbọ́dọ̀ béèrè ah. Ọmọ primary school kan gbọ́dọ̀ mọ ẹ̀bí 9 plus 9. Àti 99 ni nà.
Olórí burúkú.
Hey, my second question is, when did Nigeria have independence?
Mo fọ́ 1980 ni o mọ̀ ni.
Better go back to nursery school.
And the third question is, if you're asked to choose between $5 million and your mother, which one will you choose?
Má máa béèrè irú question yẹn lọ́wọ́ mi mọ́ yé. Amú ìyá mi. Tó bá ní kí ìpayà kí n fìyàwó lẹ̀ ọ̀gbẹ́ni mi ò lè ṣe o.
Ajasco, Ajasco, that is not the question.
Eh?
Between $5 million and your mom.
Mo fọ́ $5 million.
Eh.
Irọ́ o, tí yàrá kú náà owó la máa ná.
Come on, shut up there.
Are you hearing this rubbish?
Kí àlọ́ máa ṣayé ẹ̀ lọ́rùn kí èmi ṣe kí ni kí èmi gangan ṣe kí n máa náwó lọ.